Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ire lónìí o, orí ẹ̀mí àfiré. Ire lónìí o, orí ẹ̀yìn àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Ire owó, ire ọlá, ire ọmọ, ire àlàáfíà, àìkú balẹ̀ ọrọ̀. Mo ní ní kó mọ̀ jẹ́ ti gbogbo wa. Ire lónìí o, orí ẹ̀mí àfiré. Ìbádà kó mọ̀ wí tiẹ̀ níbi gbogbo tó ti ń gbọ́ mi. Ire lónìí o, orí ẹ̀mí àfiré. Mo ní ire àlàáfíà ní kó máa bá wa jáde lọ. Ire ẹ̀mí gígùn ní kó máa bá wa jáde lọ. Ire ọlá ní kó máa wá wa wálé. Ire lónìí o, orí àwa àfiré. Bẹ́ẹ̀ ni, ire owó, ire ọlá, ire àlàáfíà, ire ẹ̀mí gígùn, àìkú baálẹ̀ ọrọ̀, òun náà ni kó máa jẹ́ ti gbogbo wa pátápátá. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní, tí ẹ ń gbọ́ mi níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi, níbi gbogbo tí ẹ ti ń wò mí, níbi tí ìkànnì yìí tó lùjára dé. Ní pé kí a máa jọ sọ wípé ire lónìí orí wa àfiré. Nítorí pé ire báyìí náà ni ojú ọmọ tuntun máa ń rí. Ire náà lójú owó máa ń rí. Ire ni kó máa wá wa, ire ni kó máa bá wa gbé, kó máa bá wa sùn, kó máa bá wa jí, kó máa bá wa ṣe gbogbo nǹkan tí a bá dáwọ́lé pátápátá. Nítorí pé ọ̀rọ̀ bí ẹkún bí òṣè kò ní jẹ́ tiwa láṣẹ Ọlọ́run ọba. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ọmọ ẹyọ kan bíi 1 million, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, ọlá ti dé náà nìyẹn, ayọ̀ ti dé náà nìyẹn, ìdùnnú ti dé nìyẹn, ohun rere gbogbo ó ti dé sójú móhùnmáwòrán yín. Tiyín ni pé kẹ́ wá bá ń bùlá, á pé mo gbóyin dé o, oyin adùn, ẹ wá bá ń bùlá. Ẹ wá bá ń bùlá, kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kí tẹ kọ́kọ́ máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ tí ẹ máa ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí Facebook, lórí Instagram, lórí TikTok, tí ẹ máa ń fi ìdùnnú yín hàn wípé a kú iṣẹ́ takuntakun, ẹ ṣeun gan ni. Àdúpẹ́ ẹ̀, nítorí pé láláìsí ẹ̀yin kò sí àwa. Ẹ̀yin ṣáà máa ṣe kí ni? Ẹ ṣáà jẹ́ ká jọ máa ṣe, kí ẹ sì máa gbà wá bí a ṣe lè sọ. Níwọ̀nba tí à ń sọ yìí náà, ẹ máa gbà wá bẹ́ẹ̀ náà ni. A kú máa dùn náà létí yín náà ni láṣẹ Ọlọ́run ọba. Ẹ kí máa kí gbogbo ẹ̀yin àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ ti kọ́kọ́ sọ, tí ẹ sọ́lá sọ́là, tí ẹ sọ́lá sọ̀lù, tí ẹ fi yá, tí ẹ fi ra wípé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa lọ́ra ẹ̀mí yín fún wa náà ni. Àwa náà dẹ̀ lé léyìí gbogbo èròǹgbà wa tí à ń wò lọ́kàn sí dáadáa láti bá yín, láti tún jù yín lọ. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa ṣe fún wa. Ṣé wá rí ẹ tí mọ̀ pé tí n bá ti dé, èmi nìkan kọ́ ni máa ń wá, èmi àti àwọn àlejò mi pàtàkì lájọ máa ń wá. Ẹ̀yin ò ṣe wá rí àlejò mi tájọ sọ̀rọ̀ lé ní, àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ní digbí, wọ́n ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú mi lóore ní. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ara ọ̀tọ̀ ní àlejò mi tèní. Ẹ̀hẹ́n, ẹ dẹ̀ máa gbádùn wọn dọ́ba dọ́ba ni. Ṣùgbọ́n kó tó di àsìkò yẹn, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí ẹ máa fi ṣí wa létí lóore ní, òun náà ni pé, Ẹ pé kí ni Ọlá tún gbé dé léni? Ohun tí mo máa gbé dé kò máa pọ̀. Èyí tí a jọ máa jọ sọ lónìí náà ni pé ká ṣe bá ṣe mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa ṣe bá ṣe mọ̀. Àwọn Yorùbá pé ṣe bó ti mọ̀, ẹlẹ́wà Ṣàpọ́n. Kì í ṣe ẹlẹ́wà Ṣàpọ́n nìkan ló yẹ kó mọ̀ ṣe bó ti mọ̀ báyìí. Gbogbo wa la mọ ibi tí ọ̀rọ̀ ìlú yìí àti gbogbo ẹ̀ tó dé dúró. Ọ̀pọ̀lọpọ̀ ló sì sọ pé, "Ha, owó pọ̀ lọ́wọ́ mi, nǹkan ṣe, nǹkan ṣe lọ́tùn, nǹkan ṣe lósì." Gbogbo wa tí à ń sọ wípé ó pọ̀ lọ́wọ́ mi, ó pọ̀ lápò mi, ṣá ń ṣe bá ṣe mọ̀. Ìbéèrè tí mo fẹ́ bèèrè lọ́wọ́ wa lóore ní rèé. Ṣé ẹ̀yin ń ṣe bẹ́ẹ̀ ṣe mọ̀? Ẹlòmíràn ní, "À, mo ṣe bí mo ṣe mọ̀ o. Mi ò lọ sílé oní góòlù o. Mi ò lọ sílé oní kíní kan o." Bẹ́ẹ̀ dẹ̀ rèé, níwọ̀nba kéékèé tó jẹ́, ò ṣe bó ṣe mọ̀. Ìwọ tó lẹ́gbẹ̀rún 10 lápò, tó sì mọ̀ pé, à, ọdún ní ń bọ̀ yìí o, àbí nǹkan kan. Léèsì ẹgbẹ̀rún 7 ó ti pọ̀ jù fún ọ. Lọ lé onígínì ẹlẹ́gbẹ̀rún 2. Má sọ pé, "Mi ò sá lọ sílé oníjàkádì oní 50,000. Ṣé bí onílé léèsì ẹgbẹ̀rún 12 péré ni mo fẹ́ lọ. Màá dé wá ẹni tó máa yá mi lẹ́gbẹ̀rún 2 sí." Ṣé o ti ṣe bó ṣe mọ̀ bá òun? Ó ò ṣe bó ṣe mọ̀. Bó bá fẹ́ ṣe bó ṣe mọ̀ nítorí o lẹ́gbẹ̀rún 10, lọ lé onígínì ẹlẹ́gbẹ̀rún 2. Kó o lè tún ní ṣéńjì láti tún ṣe ohun tó kù tó fẹ́ ṣe. Ìyẹn ni wọ́n ń pè ní mo ṣe bí mo ṣe mọ̀. Ibi tí mò ń bọ̀rọ̀ lọ rèé pé ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ wípé à ń ṣe bá ṣe mọ̀ nítorí pé àbú kànjàn. Ṣùgbọ́n a ṣe bá ṣe mọ̀ bá bá ro ṣéńjì tí ń bẹ lápò wa tá a bá wo àwọn nǹkan tí à ń dáwọ́lé. Ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣe bá ṣe mọ̀ nítorí bá méjì kọ́, nítorí tí ẹ náà ni. Nígbà tó bá lọ ra léèsì ẹgbẹ̀rún 12 tó sì ń wẹ́ni máa yá ẹ ní ẹgbẹ̀rún 2 káàkiri. Tó ò bá rí lásìkò, ẹni tó rajà lọ́wọ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní fi ẹ́ ṣẹ̀sín káàkiri. Ṣé o mọ̀ pé o ti bẹ̀rẹ̀ sí ní fi ra rẹ ṣẹ̀sín lórí ohun tí ò ní ìtumọ̀? Mo kàn fi oníléèsì, mo fi ṣe àpẹẹrẹ fún wa ni. Ní gbogbo ibi tí a bá wà pátápátá tí a bá ti bá ara wa, ìṣe nídìí oúnjẹ ni. Bí wo ò bá lówó ẹran àgbò, rè ra ẹran òkú Èkó. Pípa ni gbogbo ẹ̀, wọ́n dọ̀bẹ́ dé lọ́rùn báyìí ni. Ó rẹ́jẹ̀ tí ó mọ̀ ṣe ṣòroṣòro. Mọ́ torí pé lágbájá, ará ilé ọ̀kan mi, ọdún tó wà níta yìí, ó ti rè ra àgbò tó máa pa, ó ti rè ra kíní kan, etí ò ní bá mi gbọ́ pé èkó Èkó lèmi ó wà pa. Ẹ jẹ́ ká máa ṣe bá ṣe mọ̀ ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá, ní gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ṣe bá ṣe mọ̀. Ago alágo ò ṣe é wò ṣiṣẹ́. Ago alágo kò da láti mọ̀ wò sáré. Ìwọ̀nba tí Elédùmarè bá fún ọ, ẹ̀hẹn, jó mọ́ tó ọ, jó mọ́ tó ọ lò. Mo sì fẹ́ràn àlfá mi kan ní àwọn ayé ìgbà kan. Wọ́n pè é pé ká má wo ẹni tó ń lọ lókè o. Àwọn tó wà ní ìsàlẹ̀ ni ká máa wò ká lè ní ẹnu tí ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ ká máa ṣe bá ṣe mọ̀ ní gbogbo ibi tí a bá ti bá ara wa pátápátá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tí yín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi lájọ̀dé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹni tí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí lẹ́ẹ̀kan wípé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayálúwa ṣe ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ṣé wá rí àlejò tèmi pàtàkì pàtàkì tí mo rè fi jó gbé sórí ìjókòó. Àwọn náà tí wá wà níkàlẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Àwọn bàbá mi náà ni. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ rà mà.
Ẹ rọra sà.
Ẹ ṣé gan ma.
Ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́ mà.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa la wà.
Bóyá kí n tiẹ̀ kọ́ sọ wípé sàlámù aleikum.
Wa aleyki salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ra sà. Ẹ̀yin o, ẹ ti rí ojú àlejò tèmi lórí ètò lóore ní. Ẹ sì rí bó ṣe máa lọ, ẹ rí pé ẹ̀rín músẹ́ náà ni bá mi lórí ètò. Ẹ̀rín ni wọ́n fi dá mi lóhùn bí wọ́n ṣe dé sórí ètò léni. Kí n tún sọ pé a kú òǹgbẹ.
Àwa ni ẹ mọ̀.
Ẹ̀mí arẹ́yìn oṣù.
Àmín, àmín, àmín.
Bàbá wa, àwọn aráalé ti rí ojú yín, ẹ bá ń ṣe àfihàn ara yín fún àwọn aráalé. Orúkọ yín.
Tó, orúkọ mi ni Alhaji Abdulkadir Yusuf Ọba, tí gbogbo èèyàn mọ̀ sí Ọwọ́ Àdúà.
Bó ṣe sọ pé bẹ́ẹ̀ tí ẹ ṣe rójú wọn gan, ẹ sọ pé Ọwọ́ Àdúrà náà ni, àwọn náà ni, ẹyẹ méjì kan kì í jàṣà. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé ma.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo, gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá, ẹ bá nà bẹ́ẹ̀ fún àǹfààní àwọn tí wọ́n ò tí ì mọ̀ yín tẹ́lẹ̀.
Tó, alhamdulilayi. Mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo jẹ́ akọrin, mo jẹ́ akéwì, mo jẹ́ àfà akọ́mọníkéwú, mo tún jẹ́ àfà tó ń ṣàdúrà fún yàn.
Kai kai.
So gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí, gbogbo àwọn iṣẹ́ tọ́lọ́run rán mi tí Ọlọ́run fún mi lẹ́bùn ẹ̀ ni.
Bí a kì í sọ pé ẹ bá ń gbọ́ lọ́n tóbi.
Allahu Akbar.
Lẹ́yìn nìkan tán, ẹ̀ ń kọrin, ẹ̀ ń kéwì, ẹ̀ ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀ ń ṣe iṣẹ́ àfà, ẹ mú un lọ́kùnkúndùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
À ń bọ̀ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ léni o. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ṣé iṣẹ́ orin àti iṣẹ́ akéwì, ṣé ẹ mú àwọn èèyàn náà lọ́kùnkúndùn?
Ẹ ṣe sẹ́wọ̀n tí wọ́n ní ká tó débi tí à ń lọ, a kọ́kọ́ gba ibi tí a lọ kọjá nínú ìrìn àjò ayé ẹ̀dá.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni, à ó di dandan.
Gbogbo àti yàrá bá ń struggle, tí bá ń wá ọ̀nà kò sí. Mo dẹ̀ jẹ́ ẹ̀dá kan tó yẹ pé Ọlọ́run bùn mí lẹ́bùn tó pọ̀. Gbogbo tí yàrá máa ń fẹnu ṣe láyé, kódà mo tún jẹ́ actor gan pàpà. Tọ́lọ́ pọ́sibú káwọn tó ń wò mí nísìnyí tó tún máa ti rí mi nínú àwọn eré orí ìtàgé àbóhùn ní àbóhùn òun náà ni káwọn ò lè dá ọ̀tẹ̀.
Ẹ tún ṣe eré. Òun náà ni. Owó àdúrà náà ni.
Ọlọ́run bùn mí lẹ́bùn tó pọ̀. So ìgbà tá a wà ní kékèké, tá a jáde léèwé, tá a jáde lé kéwú, à ń kọrin láti fi wá kílọ̀nà báwo la ṣe ṣe. So lórí bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ orin àti MC méjèèjì jọ ń lọ papọ̀ náà ni.
Ẹ tún ti gbàgbé èèyàn tẹ́ ń mọ̀nà.
So ti ẹni sìn méjèèjì jọ ń lọ papọ̀ náà ni. So lábẹ́ bẹ́ẹ̀, òun náà ni sọ pé ilé kéwú mo lọ, mo dẹ̀ lọ léèwé níwọ̀nba, torí ọ̀dọ́ ilé kéwú ni mo kọ́kọ́ lọ. Ìfẹ́ tí mo wá ní síwèé ló wá mú mi padà sí léèwé nígbà tó yá, kí n tó wá lọ ṣe part time ní LASU kí n tó jáde. So now, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wá bùn mí lẹ́bùn yẹn, ẹ̀bùn yẹn ni mo wá ń lò kakọrin kó ní mo ti ṣe record bíi márùn nílànà torin Islam.
Ẹ̀ẹ́ ní panudé. A sì mọ̀ pé ẹ mọ̀ ń kọrin o.
So because kí ẹ wọ́n kàn ẹ̀bùn ni, mo kàn sáà mú bí eré ni, torí mo lè jókòó báyìí kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní compose, kò kàti compose orin kò ní mí lára, kò Kò ṣe kankan tó bá ní pé òkè ọ̀yà kọrin lórí kọ́ọ̀pù yìí nísìn nísìn lọ, nǹkan tí mo sọ lórí ọmọ bẹ̀rẹ̀ sí wá ní màmá bẹ̀rẹ̀ sí.
Kò ní yín lára. Tí ó máa wá ńgbà ìmọ̀ gan pọ̀ rẹ̀ dì.
So mo kàn fi ń ṣe bí eré ni. So ni mo fi ń ṣe. Bàdá mi kan lọ́wọ́ tì mí sí pé ń ṣe record, ah, kí ni ń ṣe record tí mo fi ṣe first record mi, lórúkọ tó fi ń pè mí dọ̀la náà ní Ọwọ́ Àdúrà yẹn.
Ní ọdún wo nìyẹn lẹgbẹ́ yẹn bọ́ta?
That was 1999.
Ẹ́ lọ́hùn lọ́hùn, 1999. Ọmọ tán bí ní 1999 ìmọ̀ ń lọ bíi ìmọ̀ ń lọ 30 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Káìkáì.
So náà mo fi ṣe first record, orúkọ yẹn náà fi ń pè mí pé Ọwọ́ Àdúrà, Ọwọ́ Àdúrà, Ọwọ́ Àdúrà. Nínú record yẹn ni ibẹ̀ mo ti kọ́ pé ọwọ́ àdúrà tí mo tẹ́, ọwọ́ àdúrà tí mo tẹ́ o, mọ̀mọ́ jẹ́ ń káwọ́ yẹn ló fìfo. Gbogbo ìgbà tí a bá ti jí, ká máa dúpẹ́ fọ̀bọ̀ Olúwa, ká sì máa kún fún àdúrà o. Yáyù yákọ̀ yùmù 100 ní ká mí àjíṣe, ká máa sọ fọ́lọ́hun wípé jíjí tí mo jí lè ní Ọlọ́run láti wá ohun tí màá jẹ lọ, gbogbo ìrìn mi kó já síre, mọ̀mọ́ jẹ́ ń jáde lékú lọ́wọ́, má sì jẹ́ ń pàdé lénìí ní àpòrọ̀ mọ́ ní tún tako ní.
Kó já síre o. Bàbá.
Ọlọ́run kò gbé mi lékè o, kí n má gbórí ìrìn rẹ̀ wọ́n yẹ o, kí n bá dùnnú padà sílé mi.
Kí n bá dùnnú padà sílé mi. Gbogbo yín pátápátá tẹ́ ẹ ti jáde lọ lénìí, kẹ́ ẹ bá dùnnú padà sílé yín.
Àmín ya Allah, àmín ya Allah.
Ah, ó ga o.
So, bó ṣe ń ṣe nìyẹn tó yẹ pé mo á tún sẹ́mùsì náà mọ́.
Orin ń sì rìn àgbáyé já o.
Bẹ́ẹ̀ni.
Nítorí bẹ́ẹ̀ ti dánulé nínú ilé agodo ni wọ́n ti ń bá yín kọ́ pé ọwọ́ àdúrà tí mo tẹ́.
So bó ṣe rí nìyẹn, kí Ọlọ́run kó ṣamọ̀nà wa. So but now, ká kọ́ mọ́ ń kéwú, ká ṣàdúrà fún yàn, ká dẹ̀ ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán náà ní iṣẹ́ tí mo mú lọ́kùnkúndùn báyìí nísìn.
Àmín. Tẹ mú lọ́kùnkúndùn. Ó túmọ̀ sí pé iṣẹ́ orin òun táwa rẹ̀ tó pe ọwọ́ àdúrà báyìí sìn pé, ah, wá kọrin, a fẹ́ ṣe ìjọsìn, bóyá ní mosque àbí níbi àdúrà, ètò àdúrà kan, ṣé ẹ wà ní èrè kan?
Ẹ tó bá pè mí pé, ah, ní mọ́sálásí wa o, bóyá a fẹ́ ṣe a fẹ́ ṣe mọ̀lúdì o kankan, mo lè kọrin, mo lè lọ.
Mọ́sálásí wa o,
Àmọ́ pé bóyá kí wọ́n á kọrin bóyá ìgbéyàwó àbí wọ́n ń ṣe kó mọ, ìyẹn mi ò lè ṣe mọ́.
Ẹ ní ṣe mọ́. Kí ló dé?
Ah, mo ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Ṣe pé aṣọ tí yàn bá ti bọ́lẹ̀ ńgbà míì, ó máa ń ṣòro wọ̀ padà.
Àti tún gbé wọ̀.
Tẹ nísìnyí wọ́n ti mọ̀ mí ní àfà, wọ́n mọ̀ mí ní sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n mọ̀ mí ní kinní kan.
Àfà.
Ah, sẹ́mọ̀ gbogbo ẹ̀ náà ló ní àsìkò, lọ́dẹ̀ ní stage. Tí wọ́n bá dé ti ń kọjá stage kan, ìyẹn máa mọ̀ pé mo ti kọjá stage.
Mo ti kọjá stage yìí. Stage tẹ̀yìn lẹ́ẹ̀kọjá òun làwọn kan sì ń tẹ́wọ́ àdúrà fún pé Olúwa dákun, jọ̀wọ́ lèmi náà bẹ̀rẹ̀ sí í ṣe record tí ń kọrin.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́. So, Ọlọ́run kó ṣàánú wa. Bọ́lọ́run ti dá ayé nìyẹn. Gbogbo ipò tí yàn bá wà láyé, àárín lèyàn wà. So ò lè wà lókè, ò dẹ̀ lè wà nísàlẹ̀ pátápátá. Bó tilẹ̀ kú rẹ̀ worst tó, tó bá tún wò sàlẹ̀, wà á tún rẹ́ Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa.
Ó tún ráwọn kan.
Ànábì ní
Bó sì ga tó, ó bá tún wòkè, ó tún ráwọn kan.
wà á Lànàbì fi sọ fún wa pé la tanzuru ila man huwa fawqak, ẹ má wo ẹni tó wà lókè yín o, kẹ má bàa sọ pé dúdú nù fọlọ́hún. Tẹ bá wo ẹni tó wà lókè, ẹ ní dúpẹ́ fọlọ́hún pé Ọlọ́run kí ló wá ṣe fún mi, wo lágbájá, wo tàmọ̀dù, wo kìíní kan lọ́mọ wò. Ànábì ní bal fanzuru ila man huwa asfala minkum. Ànábì ní ẹ lọ wo ẹni tó wà nísàlẹ̀ yín, Fatashkuru, kẹ́ lè bá a dúpẹ́ pé ah, mi náà tún ju àwọn kan lọ́wọ́, mo dúpẹ́ tèmi o, mo dúpẹ́ tèmi o.
Tó wà ń sàlẹ̀. Kẹ́ lè bá a dúpẹ́.
So kọ́lọ́run ṣamọ̀nà gbogbo wa.
Ọlọ́run ṣamọ̀nà fún gbogbo wa.
Ọlọ́run dẹ̀ dúró tì wá.
Ẹ jẹ́ ń ṣe báyìí ká tó kúrò ní ibi ọ̀rọ̀ orin lọ́dọ̀ tìyín yìí. Ẹ rán wa létí àwọn àwo mẹ́rin tó kù.
Àwọn àwo mẹ́rin tó kù, mo tún ṣèkán gbà tí mo ọwọ́ àdúrà ni mo kọ́kọ́ ṣe ní 1999. So gbà tí mo wá lọ sí hajj ní, my first hajj was 2001. Náà ni hajj mi àkọ́kọ́.
Àkọ́kọ́.
Gbà tí mo lọ sí hajj yẹn tí mo dé, torí hajj yẹn ó nítàn kékeré kan nú. Ìtàn tó wà ń bẹ̀ ni pé year 2000 ló yẹ kí n kọ́kọ́ lọ sí hajj yẹn, tí bàbá kan promise mi pé àwọn máa mo lọ sẹ́msì, mo lọ sẹ́msì fáwọn alálàájì ni.
Àmú yín lọ. Káì káì.
Bó tí mo ti wá lọ sẹ́msì yẹn, àwọn wọ́n dé láti Maka, wọ́n ń celebrate pé wọ́n dé láti Maka. Mo wá jù sí bàbá tó mú wọn lọ Maka, tó kó wọn lọ pé, "À, ẹ wá, èmi náà fẹ́ lọ Maka lọ́dún tí ń bọ̀ o" kankan. Bàbá yẹn ní àwọn tiẹ̀ gbádùn mo ṣe ń sẹ́msì pé kán forúkọ mi sí pé èmi náà máa lọ next year.
Káì.
So èmi ò wá lọ yọjú sí wọn, mi tí ẹ yà sí wọn, mi ò mọ̀ pé àwọn olówó máa gbàgbé ọ̀rọ̀. Àṣẹ ti gbàgbé.
Ah, wọ́n ti gbàgbé bí wọ́n sọ sí.
Ìgbà tó wá di year 2000, wọ́n á lọ, wọ́n á mú mi lọ. Táwọn èèyàn ń bèèrè lọ pé, ẹ ò lọ́mọ mi mo lẹ́mi, wọ́n ní wọ́n àpè mí mọ́ ni.
Wọ́n ò pè mí mọ́.
Wọ́n àpè mí mọ́ kẹ́. Ìgbà tó wọ́n á dé ní 2000 yẹn, tí wọ́n á tún celebrate pé wọ́n dé láti hajj, èmi náà mo tún wá MC again.
Ẹ tún ṣe MC.
So níbẹ̀ ni afa kan ti challenge bàbá yẹn pé, "Ah, afa yìí lójú gbogbo alẹ́ promise ẹ̀ last year." Ah, bàbá yẹn wọ́n ní òun ti gbàgbé ni pé kí wọ́n kọ orúkọ mi sí pé kí n dẹ̀ yọjú sóhun. So mo ṣe yọjú sí wọn yẹn.
Ó Better.
Mo wá lọ. So hajj yẹn ni mo wá lọ ní 2001. So hajj yẹn tí mo wá lọ ní 2001, mo wá ṣe record kan, mo wá pè ní Ilé Ọpẹ́.
Ilé Ọpẹ́.
Mo wá sọ níbẹ̀ wípé àlá tí mo ti ń lá bọ̀ láti kékeré, wípé lọ́jọ́ ọjọ́ kan máa dára fa ó. Year lọ́dún 1995, mo rò pé yóò ṣẹ, torí pé 1995 yẹn náà, hajj kan ti wà tó yẹ pé a ti lọ sanwó ẹ̀, a ti ṣe everything, wọ́n ti fún wa láṣọ, wọ́n ti ṣe everything. Bó ṣe ni pé ká lọ sí Ọ̀yọ́ la fẹ́ bá lọ lọ́dún náà, ká wá lọ́yọ̀ọ́, ká lọ sí Ọ̀yọ́ ní wọ́n ń pè bẹ̀ ní Olódó, tá a lọ bẹ̀ kí wọ́n lọ kí wọ́n pe passport wa. Gba yẹn, passport tó máa ń lọ sí hajj, passport ọ̀tọ̀ ni wọn, kì í ṣe international passport tá à ń lò sí. Wọ́n bá pe gbogbo passport àwọn tó ń bá Ọ̀yọ́ lọ, wọ́n bá pe passport mi. Ah, ọ̀gá, passport mi wà ń bẹ̀, wọ́n ní kò sí ń bẹ̀.
Káì, káì.
Ah, àṣà tá a sanwó fún gbà yẹn, wọ́n sá lu àrọ́ndà rọ́ndà fún wa.
Wọ́n ṣe Baranda.
Mo sá padà wálé, mi ò dèmí dẹ̀ ní tẹ́mi bá ti ro nǹkan báyìí, mo bá ti pé ó ní tọ́lọ́ fẹ́ fi ṣe tó mi ò Mi ò ń bọ́ dára mi.
Ó ní ní.
Aṣọ tí wọ́n fún wa lọ́dún yẹn ni mo wọ̀ lọ sí yídì, mo wọ̀ lọ sí yídì. Ṣé àwọn èèyàn rí mi? So ìyẹn ló wá jẹ́ kí n kọ́ lórí pé àlá tí mo ti ń lá bọ̀ láti kékeré, wípé lọ́jọ́ ọjọ́ kan máa dára fa ó. Lọ́dún 1995, mo rò pé yóò ṣẹ.
Tọ́lọ́run lásìkò rẹ̀ ò tí ì tó. Lọ́dún yíya 2001 ló ṣẹ́ sí.
Ló ṣẹ́ sí.
Gbogbo àwa tó ti dé ibẹ̀ lẹ́ẹ̀kan, kọ́lọ́hún máa ṣe máa kà lẹ́ẹ̀kan, kọ́lọ́hún máa ṣe máa kà lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan.
Wọ́n sọ pé wọ́n á kọrin pé àràfà ọdún tí mo lọ, wàláhì ọdún jóyin lọ.
Gẹ́gẹ́.
Àràfà ọdún tí mo lọ, wàláhì ọdún jóyin lọ. Àràfà ọdún tí mo lọ, wàláhì ọdún jóyin.
Ó yá,
Mo sá kọrin yẹn bẹ́ẹ̀.
Ó dẹ̀ dùn mí bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀kọrin mọ́. Ṣáì ẹ wo ẹ̀bùn.
So mo sá kọrin yẹn gbà yẹn nìyẹn. Gbàtọ́ yá, mo tún ṣe record kan, a pè yẹn ní Wẹ̀ Mímọ́.
Wẹ̀ Mímọ́.
Ibẹ̀ mo ti kọ pé Olúwa wá wẹ̀ mímọ́ o nínú ìdọ̀tí ayé, kò fi mí lọ́kàn balẹ̀ kí n má mọ̀ sí rárá o.
Má mọ̀ sí.
Tó rẹ̀ ní tó bá wẹ̀ ló lè mọ kò yán kankan kó dá ṣáká.
Ẹni tó bá wẹ̀ ló lè mọ̀
kò yán kankan kó dá ṣáká. Mo kọ̀ yẹn náà gbà yẹn nìyẹn. That was Wẹ̀ Mímọ́. Gbàtọ́ yá, mo tún wá ṣe kan, mo pè é ní Fàdùn Sọ̀rọ̀ Mi.
Fàdùn Sọ̀rọ̀ Mi.
Ọlọ́run wá fàdùn sọ̀rọ̀ mi, má ṣe jẹ́ kó kàn o. Ọlọ́run wá fàdùn sọ̀rọ̀ mi, má ṣe jẹ́ kó kàn. Torí ẹni tó bá kan fún, bá kan fún, ayé ò ní fẹ́ rí.
Bẹ́ẹ̀ ni o.
Alẹ́ ní tó bá kan fún, bá kan fún, ayé ò ní fẹ́ gbọ́ o. Ọlọ́run wá fi sọ̀rọ̀ mi, má ṣe jẹ́ oṣù ni. So bóyá sì yẹn náà ń gbà yẹn nìyẹn. So alhamdulilayi.
Alhamdulilayi. Ee, ó ga jù.
So lẹ́yìn yẹn, mo wá ṣe the last one mo ṣe ń gbà yẹn, mo wá ṣe Semini Fatia. Semini Fatia.
Alálùbáríkà.
Semini Fatia náà ni mo wá ṣe last. Ìyẹn mo ṣe yẹn ní, ah, ìyàwó ni mo tẹ̀ sí yẹn náà o. Ìyẹn ò tiẹ̀ tí pẹ́ púpọ̀.
Kò tí pẹ́ púpọ̀.
Mo ti gbàgbé, but Semini Fatia ìyẹn ni mo ṣe ní last. Nínú Semini Fatia yẹn, tí n bá rántí dáadáa, bẹ́ẹ̀ sọ pé ah, Allahu Akbar. Tí bá ti rántí, sọ̀rọ̀ lórí Inshallah, lágbára Ọlọ́run.
ẹ máa rántí, ẹ máa sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ṣe báyìí, tẹ́ ṣe wá bára yín dì ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ìyẹn tọ́dún mélòó?
Ah, nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo ṣe bára mi nídìí iṣẹ́, mo ti wà nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà nísìn bóyá láti 2010 or 2009 náà ni mo ti wà níbi iṣẹ́ sọ̀rọ̀ pé a máa face camera báyìí.
ọdún 12 sẹ́yìn.
Pé a máa face camera báyìí, mo ti wà ń bẹ̀ bí 2009. So ìgbà yẹn, tẹlifíṣàn kan wà ní Yotomi TV tí Aládé Arómirẹ́. So tẹlifíṣàn kan tó wà ní ẹgbẹ́ wọn, wọ́n ń pè ní Victory TV. So Victory TV yẹn, ìbẹ̀rẹ̀ mi wà. So máa ń tún ṣe program ní Yotomi náà nígbà yẹn. So kó tó di pé a kúrò ńbẹ̀. So gbàtọ́ wá yá tó di 2000, tó di 2013, yes, 2013 náà ni à ń pè ọkùnrin kan ní Shaka ní Orísun.
Lórísun.
Suleiman. So even 2012 lèmi àti ẹjọ́ sọ̀rọ̀ pé, ah, àwọn máa ní tẹlifíṣàn kan pé tó bá ti délẹ̀ máa wá, wọ́n máa pè mí kankan. So gbàtọ́ Orísun wá ṣẹlẹ̀, so wá pè mí. So ní 2013 yẹn, àwọn àti ọkùnrin Jídé Moronfolú, wọ́n á pè mí, wọ́n á lọ. So mo kọ́ jẹ́ guest fún wọn báyìí lórí program wọn tí wọ́n ń ṣe nígbà yẹn, pé Ojúmọ́ Ire àbí kí ni wọ́n máa ń pè nígbà yẹn, Ojúmọ́ Ire, yes.
Lórí ètò.
So orí program yẹn tí wọ́n á ti guest fún wọn, wọ́n á ti pé, ah, mo sá sọ̀rọ̀, mo sọ̀rọ̀ náà, mo sọ̀rọ̀ náà. So ah, inú wọn wá dùn. So Shaka wá sọ fún un pé ẹni tó ń sọ nìyẹn pé òun fẹ́ kó máa handle Islamic program kankan. So yíyà yẹn 2013 yẹn náà, àwa ṣe recording, àwa lọ record níta, record kìnìún Ramadan program tí wọ́n máa ń ṣe ń sìn yẹn, Ramadan Kareem yẹn, àwa lọ record ẹ̀ níta, àwa sọ ẹ̀.
Àwa gbé wá.
Àwa gbé wá sórí Orísun, àwa sọ ẹ̀. So gbàtọ́ di 2013 and 14, mo bẹ̀rẹ̀ sí ṣe láti Orísun, láti studio wọn.
Orí studio gangan.
So bó ti pé mi náà ti ní program nígbà yẹn, mo máa ń ṣe program Ojúmọ́ Ire yẹn, èmi máa ń ṣe Friday.
Friday.
Pẹ̀lú àwọn Kùjídé, àwọn ń ṣe Monday, Tuesday àti àǹtí Bọ́lá àbí kí ló kọ?
Bólú.
Àǹtí Bólú, thank you very much. So àwọn èmi ń ṣe Friday, àwọn ń ṣe àwọn ọjọ́ tó kù. So báyìí ń ṣe nìyẹn, kó tó wá di pé wọ́n wá ní pé ok, Ojúmọ́ Ire yẹn o, kí n fẹ́ kan ní program tèmi, mo wá ń ṣe Àlè Hikimot ní Friday. So Àlè Hikimot mo máa ń ṣe ní Friday, mo dẹ́ ń ṣe ti Ramadan yẹn náà. Ti Ramadan yẹn lọ lọ́dọọdún.
Lọ lọ́dọọdún.
Láti two thousand thirteen yẹn, kò tí stop the scene yẹn. Ti Ramadan tá a máa ń ṣe ní sáà yẹn, 5 to 6. So alhamdulilayi, tá a fún Ramadan Kareem lórísun.
Alhamdulilayi.
Ẹ ṣe bára yín ní ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn.
ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni. Alhamdulillah.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ ní ìdí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí títí di èní, láti bí ọdún bíi 12 tá à ń sọ̀rọ̀ yìí.
Àmín.
Ṣé ó ní àwọn nǹkan tẹ́ ti bá pàdé, bóyá àwọn àsìkò kan tẹ́ ti wò pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ tí ẹ fẹ́ ṣe mọ́?
Allahu Akbar. Èèyàn lè wà láyé kó má ní challenges, but gbogbo challenges tí èèyàn bá ní láyé, kí èèyàn lè bá mọ ibi tí ń lọ náà ni, kó dẹ̀ bá débi tí ń lọ. So èsì kò sí ìjọ, kò sí iṣẹ́ tí èèyàn máa ṣe láyé tí ò ní rí nǹkan wí nínú ẹ̀. But the major thing ni pé Ọlọ́run jẹ́ ká rí tàn rẹ̀ sọ lẹ́yìn ibi iṣẹ́ wa.
Kárí tán rè sọ.
So di nísìn, àwọn challenges wà tó fèsì yàn káàkiri káàkiri, but alhamdulillahi, gbogbo ẹ̀ lọ́lọ́run bá wa yanjú. So kò jẹ́ àríro sọ pé challenge tẹ́ pé èèyàn ò bá rí solution sí, èèyàn máa rántí ojoojúmọ́, but tẹ́ bá ti rí solution sí, o lè ti gbàgbé.
Èèyàn ti gbàgbé.
Pé, ah, Gbàgbé eléyìí jáde, jẹ́ kí wọ́n máa mú fọ, kí wọ́n mú fọ.
Bẹ́ẹ̀ni.
Ó sì rí nìyẹn.
Ee, ó ga jù. Ṣé àfa àwọn àbí aláàjì ní kí n pè àwọn orin yín tẹ̀ ṣe ń gbà yẹn, kò sí ètò ẹ̀yà fọ́nrán fún?
Èyí tí mo ya fídíò ẹ̀ ní Sèmi ní Fatia yẹn, mo ya fídíò ẹ̀, but fídíò ẹ̀ náà sọ pé nígbà tá a ya fídíò ẹ̀, àwọn kámẹ́rà tá a fi ya fídíò ńgbà yẹn, gbogbo ẹ̀ oríṣiríṣi, so kò ń jẹ́ kí n tiẹ̀ bọ́dà ń pẹ́ ẹ̀ nísìn.
Èmi ò mọ̀ ṣe bàlàbàlà báyìí.
But tí mò ń plan fún nísìn ni pé irú Sèmi ní Fatia yẹn, mo sì ní master ẹ̀ lọ́wọ́, but àwọn yòókù yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ní master ẹ̀ lọ́wọ́, torí ẹni tó promote mi gbà yẹn, òun náà padà fi ṣe promotion lẹ̀, kò ṣe mọ́, àríra mọ́ for long. Ṣe mọ́ kọ́lọ́wọ́n sásà, kọ́lọ́wọ́n sànù wa sá.
Ọlọ́run á ṣàánú.
But Sèmi ní Fatia yẹn, mo fẹ́ tún yà, mo fẹ́ tún yẹ yà.
Ọlọ́run á gbà fún yín.
Tún yà káwọn yẹn lè bá máa rí lórí.
Àbí ká máa rí àwọn orin tó dáa tó dáa tó ní ìmísí tẹ́ ẹ ti gbé kalẹ̀. Ẹ jẹ́ kí a máa ṣe báyìí. Orin wo lẹ wá wù yín ká lọ wò nílé báyìí, ká fi fẹsẹ̀ rajó ká tó?
Ah, orin tó wù mí tẹ́ bá rí inú àwọn olórin Islam yẹn, orin àwọn yẹn tí mo like, tí mo kó jẹ dáadáa dáadáa, àwọn yẹn méjì náà ni.
Ó yá, èwo ni?
Ah, ẹ jẹ́ n pé mẹ́ta, ọ̀rẹ́ mi lẹ́ni kẹta, àjẹjọ wà títí. Mo like Ayélóyún, èèyàn mi ni. Mo like Saoty Arẹwà. Mo dẹ̀ like Alájà Aminatu Òbí Rere.
Ẹ bọ ẹyọ kan láwàá mú ní mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ̀yí èyí tó bá ti wù yín nínú mẹ́ta Ẹ mú, màá jó sí.
Èyí tó bá ká mú un. Ó dáa kó má dà pé àwa ẹ̀yin lẹ, kó má dà pé ẹ̀yin lẹ mú kan, àwa la fẹ́ mú kan.
Ẹ̀yin ni kẹ́ ẹ mú kan tó wù yín.
Ó dáa.
Ẹ̀yà.
Aláàjì tí ní ká lọ mú èyí tó bá ti wù wá nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dárúkọ fún wa, ká fi fẹsẹ̀ rajó ńlé, ká gbé Ọlọ́run ga. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti Aláàjì yín tí ẹ nífẹ̀ẹ́ sí láti máa rí ojú wọn, láti máa gbọ́ ohùn wọn, Owó Àdúrà. Ẹ̀hẹ́n. Àwọn náà la jọ wà lórí ètò tá a jọ ń jíròrò lóòrè ní. Inú tèmi ti ẹ̀dùn wípé ẹ̀yin máa ń rí wọn náà ni, ẹ kì í lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Léèní èmi ti wá gbé wọn jókòó. Àwọn ìbéèrè tẹ̀yin ti fi ránṣẹ́ yẹn, òun ni èmi ń béèrè tí àwọn wá ń ṣe kí ni, tí wọ́n ń túṣu dé ìsàlẹ̀ kòkò fún wa. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò lóòrè ní. Bí mo ti kí yín lẹ́ẹ̀kan pé a kú òǹgbẹ, àsìkò òǹgbẹ náà, ó ti ń tán lọ náà.
Bẹ́ẹ̀ni.
Ó tó bí, ó ti ń tán lọ.
Bẹ́ẹ̀ni,
Ó ti ń tán lọ. Ó ti ń tán lọ. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe. Ẹ ti sọ̀rọ̀ díẹ̀ nígbà tẹ bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Ṣé iṣẹ́ ewì kíké yẹn, ẹ sì ń ké yẹn nísìnyí?
Ewì kíké, mo kàn sá lẹ́bùn yẹn náà ni. Mo lẹ́bùn yẹn ni, ìgbà tí mo wà ní, tá wà ní ilé kéwú nígbà yẹn. Ọjọ́ yẹn àwa fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe sàádà, à ń pè kíní kan ní sàádà, ìyẹn ní graduation. Wọ́n wá ní kí girl kan kéwì, wọ́n wá ti kọ ewì tí ó ké fún un. Ó wá ń ka ewì yẹn. Àfáà yẹn sá wá ń nà án pé kò get ẹ̀, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Ah, wọ́n pẹ̀ ní ẹlẹ́ni, tó bá lágbára ní òsì.
Àbí?
Ọdẹ gbé wẹ́jẹ̀ yẹ̀ wò. Ìgbà tí wọ́n á yẹ kíní ẹ̀ wò báyìí, ah, eléyìí ò le. Wọ́n ní sẹ́ mo lè ṣe ni, ẹ jẹ́ n try ẹ̀ wò. Mo sì bẹ̀rẹ̀ pẹ̀lú wọn nìyẹn. Ah! Àwọn tí wọ́n fi kún gan-an, tí wọ́n rántí èmi tó fi kún, wọ́n gbá létí, kíní ẹ̀ wá dùn gan-an. Ah! Ṣé mọ̀, lọ́jọ́ yẹn, èmi ni mo padà wá kéwì yẹn níbi program yẹn. Kódà, àfáà tí wọ́n ṣe ewì yẹn fún, ìgbà tí wọ́n ṣe tán, Níjọ́ yẹn, that was 1990.
Kai kai.
So àfáà tá a ṣe kíní ewì yẹn fún, tínú ẹ dùn gan tó wọ́n bá wọn jà wípé kí ló dé tó wọn record ẹ̀ lẹ̀, tí wọ́n náà wọn record yéé, ó dùn àfáà yẹn gan pé wáyé tán ṣe record ẹ̀. Ah, so láti bẹ̀yẹn mo tún kí, ah, rárá, mo tún lẹ́bùn kíní náà o. So wá mi ò ṣe yẹn pé kí n máa fi jẹun àbí kí n máa ṣe níta, but táwọn láàrin àwọn ọ̀rẹ́ mi àbí láàrin àwọn èèyàn wa, bóyá wọ́n ń ṣe nǹkan kan, kíní kankan, mo lè decide Àbí mo kàn lọ sí MC, bákan tó yí padà séwì Nígbà míì bákan tó ju yẹn náà sí wọn.
Tàbí ẹ kàn lọ ṣe MC. Ẹ̀kan tún jù.
So that's why pé tí máa ń ṣe MC, àwọn èèyàn máa ń like ẹ̀ gan because mo lè yí ohùn mi padà kí n bẹ̀rẹ̀ sí ṣèlè gbà ní MC mi, kí n máa bẹ̀rẹ̀ sí ṣẹ̀gbá ń sìn yìí.
Ó yẹ kéwì díẹ̀ fún wa náà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ fi ṣe nǹkan kan náà.
Ẹ ọ̀dà ọ̀dà ọ̀dà.
Ó yá.
Adúpẹ́dúpẹ́ fẹ́lẹ́dùmarè, ọba tó dá wa sáyé. Ó mú wa bẹ̀rẹ̀ àwẹ̀ láyọ̀, ó mú wa débi tá a dé lọ́jọ́ òní. Ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè ọba wa, ọba tó dá gbogbo wa, tó pa wá láṣẹ. Ó pa wá láṣẹ àwẹ̀ gbígbà tán, ó ní ká máa gba àwẹ̀ náà. Ó sọ nínú Kùránì, ó wí pé yá ayọ́ alladhina amanu kùtìbà alaykum síyámù kàmá kùtìbà alal ladhina min qablikum. Ó ní mo pa àwẹ̀ láṣẹ fún yín ni bá a ti ṣe lọ́ranyàn yìí lórí àwọn tó ṣáájú yín ni. Ẹ̀yin nìkan kọ́ lẹ kọ́kọ́ gbààwẹ̀ ọ̀hún, gbogbo yín ni ẹ máa gbà á, ọ̀ranyàn ló jẹ́ fún gbogbo mùtúmùwà. Gbogbo ẹni ó bá wá lè gbààwẹ̀ ọ̀hún bó ti tọ́ àti bó ti yẹ, àlìjánà ni ó jókòó gbẹ̀san. Tọrọ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún Muhammad òǹṣẹ́ ńlá o. Ó ní àwẹ̀ tẹ́ rí yẹn, tèmi Ọlọ́run ni, èmi ni wọ́n sì sẹ̀san àwẹ̀ fún gbogbo ẹni ó bá gbà bí mo ti pa á láṣẹ kó gbààwẹ̀ náà.
Ẹ ti try, ẹ ti try, ẹ ti try. Ó ga jù. Tí èèyàn fi máa ń sọ pé, "Ah, ẹni yìí, ẹ rí ọ̀rọ̀ tó ń lọ báyìí sìn." Òun náà lẹ rọra he mú.
Àbí?
Òun lẹ fi he mú pé ó yá, jẹ́ a tún fi kéwì sí etí àwọn ọmọ aráyé.
Àbí? Alhamdulillah.
Alhamdulillah. Tèmi bá tẹ̀lé àwọn èèyàn tán ní ẹ̀bùn, tán ní ẹ̀bùn, inú mi máa ń dùn nítorí pé Ọlọ́run ló fún yín láwọn ẹ̀bùn yẹn, ẹ sì ń lò ó.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah.
Ẹ̀hẹn, ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fún lẹ́bùn bẹ́ẹ̀ tó jẹ́ pé wọn ò lò ó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kàn ṣàkójọ sójú kan ni, wọ́n lọ rì mọ́lẹ̀. Ó dáa. Ẹ jẹ́ ṣe báyìí, tẹ́ ẹ tí wá ti bẹ̀rẹ̀ iṣẹ́ àáfà gangan gangan, ìyẹn náà tọ́dún mélòó?
Ẹ sẹ́mi pé iṣẹ́ àfà a máa bẹ̀rẹ̀ láti gbà tá a bá ti wà nílé kéwú náà ni. Níjọ́ tí wọ́n bá ti wọlé kéwú báyìí ló ti bẹ̀rẹ̀ àfà, ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ jíjà àfà. Torí wọ́n á ti máa mú lọ bí òde àdúrà, ká lọ sí Yàsín, ká lọ sí Sáwákà, ká lọ sí gbá, ká lọ sàwo. So iṣẹ́ àgbà, iṣẹ́ àfà wọn máa dàgbà sórí ẹ̀ náà ni. So ọlá kan máa bẹ tọ́lọ́run wá ṣe fáfá ni pé gbogbo iṣẹ́ yòówù tí èèyàn máa ń ṣe láyé, tí èèyàn bá dàgbà ń bẹ̀, tó bá yá, ayé ò ní fi sẹ́yìn lọ yàn mọ́. Tí ẹ bá jẹ́ kápẹ́ntà nísìnyí, ẹ bá jẹ́ kápẹ́ntà nísìnyí, tí ń ṣe kápẹ́ntà tó gbùdù gan gbà tó wà lọ́dọ̀, tó lè gunlé, tó lè gun gbogbo ẹ̀. But tó bá fi ń tọ́mọ 70,
Ah, 70 gan ti pẹ́ jù. Ẹ ní 60.
60, wọn ò ní padà fi ṣe wá gunlé lọ mọ́.
Pínpín.
Bí à ń kan àpótí nǹkan kan ní ọkàn tó ẹni ẹgbẹ́ àpótí yẹn fún bàbá kó bá tó ṣe.
Fún bàbá.
Àmọ́ sí àfà, bí à ń ṣe ń dàgbà sí yẹn gan lèyàn ṣe ń jẹ ọ̀rẹ́ rẹ̀ sí. Àwọn tó, ah, àwọn àfà àgbà tún dé, àwọn àfà àgbà dé. Tó bá ń fojú ọmọdé wọ̀nyẹn tẹ́lẹ̀ pé, "Ah, ọmọ kéwú ni, tó bá sọ nǹkan kan, wọn lè máa doubt ẹ̀." But tó bá ṣe ń dàgbà sí, ah, ọ̀rọ̀ tó bá sọ ọ̀rọ̀ ni o. Ah, ẹ já kíyèsí o.
Wọ́n ti pẹ́ lẹ́nu
Wọ́n ti pẹ́ lẹ́nu ẹ̀ o. So bí à ń ṣe ń dàgbà sí náà sí máa. So iṣẹ́ àfà àtìgbà tá a ti wà nílé kéwú, sẹ́yìn pé ọmọ Ìlọrin ni mí. Ọmọ bíbí Ìlọrin ni mí. Gbogbo wa la sì mọ̀ pé Ìlọrin ni, a níṣẹ́ méjì ju kéwú lọ.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ kéwú ni iṣẹ́ wa ńlọrin. So ti kéwú náà ló gbé mi dÉkòó tí mo fi wá wọ Markaz. So yẹn nísìn. So láti ìgbà tá a dẹ̀ ti wà nílé kéwú kékeré náà la ti ń ṣe, ká ṣàdúà, ká ṣègbà, ká ṣàwò títí, títí, títí tá a fi wá dÉkòó. So alhamdulillah, lọ́dún nílé ní pé àwa náà ní ọgbà Olúwọlé níbi tá à ń gbé, a nílé kéwú tá a dálẹ̀ ńbẹ̀, táwọn máa ń kéwú ńbẹ̀. So a dẹ̀ láwọn ọmọ tá à ń kọ́ lẹ́kọ̀ọ́. So alhamdulillah. So a dẹ̀ ń ṣe náà. Báwọn yẹn bá bẹ̀ aládùá à ń ṣe. Kódà mo dídì, mo tún dá ìjọ lẹ̀ méjìlá wa pín sí. Àwọn kan bẹ tẹ́ pé a máa ń ríra báyìí, tàjọ máa ń pàdé lóṣooṣù. Àwọn kan bẹ tẹ́ pé orí platform la wà, orí WhatsApp la wà. Tó pé àwọn èèyàn lamẹ́ríkà ní London ní Côte d'Ivoire ní gbogbo àgbáyé, a wà lórí kíní platform yẹn, tó ọwọ́ àdúrà ni. Tí anybody bá ní problem tó bá ti sọ nǹkan báyìí ni, àdúrà báyìí ni ẹ já sí fún, Ọlọ́run dẹ̀ ń ṣàánú, Ọlọ́run dẹ̀ ń gbà.
Ṣàmì sí.
Alhamdulillah. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Allah.
A máa ràn yín lọ́wọ́. Ẹ jẹ́ ń wá béèrè lé pé ká tí a pé ọmọ kan fẹ́ ṣe àáfàá ńsìn àbí nǹkan kan, ó gbọ́dọ̀ tó ọmọ ọdún mélòó?
Tí wọ́n bá fẹ́ ṣe àáfàá, gẹ́gẹ́ bí mo ti wí wípé àáfàá yẹn máa bẹ̀rẹ̀ láti ilẹ̀ náà ni. So pé ó wá fẹ́ jókòó pé èmi náà fẹ́ wá dá àáfàá báyìí o.
Sẹ́rí yẹn, Ọlọ́run bá lọ́ba tó ní, torí pé Allahu ya'lamu haythu yaj'alu risalatahu. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ náà Al-Qur'an pé òun lòun mọ ẹni tó máa ránṣẹ́. Ìgbà míì bí ara ẹlòmíì ń ṣẹ́ láì tí ì tọmọ ọdún tó yẹ kó ránṣẹ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó di ọmọ 40 ọdún lọ́lọ́run tó ránṣẹ́ Pé ọyá mọ ránṣẹ́ o, lẹ́yìn ọmọ 40 ọdún ni.
tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Ànábì wa Isa, Jésù alayhi salatu wasalam, ìjọ tí wọ́n bí báyìí lọ́lọ́run ti ránṣẹ́.
Ló ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ló ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àkọ́dún tó Al-Qur'an bá Al-Qur'an ti wí fún wa nìyẹn. Ìjọ tí wọ́n ti bí sáyé báyìí ló ti bẹ̀rẹ̀ sí jíṣẹ́ Ọlọ́run. So Ọlọ́run ló nìyẹn. Kò sí wọ̀n pé ọmọ yìí gbọ́dọ̀ tọmọ ọdún mélòó báyìí kó tó bẹ̀rẹ̀ sí jàfa. Ó depend lórí bọ́lọ́run bá ti fẹ́ lò.
Kò sí sọ pé ọmọ ọdún 7 kan o, àbọ̀ ọmọ ọdún 10 kan o.
Wọ́n Aláwọn àfa kan, à ń pè nìkan ní Shehu Jamiu Àmì Ọlọ́run. Shehu Jamiu Àmì Ọlọ́run tá à ń wí, ọmọ ọdún 7.5 Ọlọ́run ti ránṣẹ́.
Káì káì.
Ọmọ ọdún 7 ní ọmọ Yorùbá wa náà ni, kọ́dọ̀ ọmọ ilẹ̀ wa yìí náà ni, kì í ṣe tọ́nà rẹ̀ jìn rárá. Shehu Jamiu Àmì Ọlọ́run, ọmọ ọdún 7.5 lọ́wọ́ àtọ́lọ́run ti ránṣẹ́. Mo tún máa fà kan, Shehu Jamiu Ìyanu Ọlọ́run. Shehu Jamiu Ìyanu Ọlọ́run, ọmọ ọdún 4 lọ́lọ́run ti ránṣẹ́. So kò ìyẹn ò nígbà gbà tó bá wu Ọlọ́run, Ọlọ́run máa rán yẹn ṣẹ́ yẹn níṣẹ́ ìjà àfa tí yọ́ dẹ̀ máa lọ, yọ́ dẹ̀ máa lọ. But àwọn òbí ọmọ wọn á bẹ̀rù. Àwọn òbí ọmọ, ah, ọmọ yìí ó kéré fún nǹkan tó ń ṣe yìí o.
Ṣágbára ọmọ yìí máa gbélé báyìí.
Ní sùúrù. But tó ẹ pọ́ lọ́n lọ́ràn, yọ́ kàn máa lọ, yọ́ kàn máa ṣe lọ, yọ́ kàn máa ṣe lọ. Àwọn àdàbí ara bí àwàdà ni, bí àti nǹkan ṣeré ní ọmọ ṣe lọ títí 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 tó máa fi dàgbà sórí ẹ̀. Ètò Ọlọ́run nìyẹn.
Ètò Ọlọ́run ni.
Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run á túbọ̀ máa ṣàánú wa o, á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Allahumma.
Ẹ jẹ́ à wo ọlá oṣù tá a wà yìí, bóyá kìíní kẹ́ ẹ fi bá mi ṣe wá sí ìṣẹ́jú 2 péré fún àwọn aráalé, ẹ̀yin gẹ́gẹ́ bí àáfà tọ́lọ́run ń lò tí ó sì mọ́ lò títí láéláé.
Àmín. Tó, alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tá a bára wa sọ ojú wípé gbogbo àwa mùsùlùmí tí alágbàwẹ̀, àwẹ̀ náà ń tán lọ báyìí. Lẹ́yìn àwẹ̀, kí ló tún yẹ ká múra sí? Sẹ́mi kó Ramadan nítorí wọn á fi ṣe fún wa gẹ́gẹ́ bí àwọn àyà tá a máa ń kí gbogbo gbà pé ya ayyuhal ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim, ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run láwẹ̀ á ṣe lọ́ràn yẹn fún yín bá a ti ṣe lọ́ràn yẹn lórí àwọn tó ṣáájú yín. Bẹ́ẹ̀ bá gbà á bó ti yẹ kẹ́ gbà á, kẹ́ ẹ lè bá bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yẹn lọ́lọ́run fẹ́ lò. Ìyẹn ni pé ìbẹ̀rù Ọlọ́run tá a wí kì í wá sí ìbẹ̀rù Ọlọ́run jọ kan, ìbẹ̀rù Ọlọ́run tí ó wà nínú ẹ̀jẹ̀ wa, tí ó wà nínú omi ara wa, tí ó máa lọ títí láéláé ni. Ẹ wo nínú Ramadan nísìn, ẹ̀ ń ṣàánú ń bẹ̀, ẹ̀ ń fáwọn yẹn lóúnjẹ ń bẹ̀, ẹ̀ sọ̀rọ̀ kọ̀rọ̀ ń bẹ̀, ẹ̀ wàkíwà ẹ̀ ṣàgbèrè ń bẹ̀, ẹ̀ mutí ń bẹ̀, ẹ̀ ṣe gbogbo nǹkan tí ọ̀dà ń bẹ̀.
Wọ́n ṣàgbèrè ń bẹ̀, wọ́n mutí ń bẹ̀.
Bí Ramadan bá lọ tán, ah ah, bẹ́ẹ̀ ti ṣe tẹnu Ramadan tẹ́ ẹ ṣe lóṣù kan tẹ́ ẹ lálàáfíà yẹn, ẹ máa kọ́ntínú lọ bẹ́ẹ̀. Ìwọ ọkọ tó yẹ pé nu Ramadan ìwọ náà mọ̀gbà tó ń wọlé, aago 6 ó ti délé, aago 6:30 ó ti délé, torí ó fẹ́ sínú kó kásámú. Ìyàwó ń gbádùn rẹ. Kọ́dà àwọn obìnrin kì í fẹ́ kí Ramadan ó tán mọ́. Wọ́n ní, ah, Ọlọ́run, Ramadan tó ń tán báyìí, bàbá tán, bàbá yìí aago 12 11 ní wọlé, àwọn ibi tí máa yà sí. Àmọ́ nu Ramadan kò ní pẹ́ ń ta, kíá ó ti wálé. Àwọn àsọmọ rẹ̀ náà ti mọ̀ pé nu Ramadan náà àlèrúgbó àlèrúgbó lẹ́lẹ̀, ó tún lẹ́yìn àwẹ̀ tó.
Kò sáyè.
Ntọ́lọ́ wa ń sọ fún wa ni pé ẹ má jọ jásí pé nu Ramadan nìkan lẹ́ẹ̀ máa ṣe léyìí, ẹ máa ṣe lọ bẹ́ẹ̀. Ramadan dàbí ilé ẹ̀kọ́ ni. Tó yẹn pé àti yẹn wọ higher institution, ẹni wọ higher institution nísìnyí, tó lọ kọ́ medicine, àbẹ́ni tó lọ kọ́ engineering, tó lọ kọ́ gbogbo history, tó lọ kọ́ gbogbo ẹ̀kọ́ tí yẹn bá kọ́ ní institution, kì í ṣe bí tó ti kọ́ yẹn ló ti fẹ́ lò. Ẹni tó kọ́ bí ẹ ti ń gábẹ́rẹ́, kì í ṣe school ló ti fẹ́ máa gábẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dìgbà tó bá jáde tán, tó gba certificate, yóò ṣẹ̀ máa lọ gábẹ́rẹ́ ń ta. Àmọ́ school ni ó ti kẹ́kọ̀ọ́. Ramadan wà fún wa ká kẹ́kọ̀ọ́ ni, ká kẹ́kọ̀ọ́ wàre, ká kẹ́kọ̀ọ́ sùúrù, ká kẹ́kọ̀ọ́ àánú, ká kẹ́kọ̀ọ́ ìmújúkúrò, ká kẹ́kọ̀ọ́ dáadáa, káwa máa lò lẹ́yìn àwẹ̀.
Lẹ́yìn àwẹ̀.
Oṣù 11 tó kù yẹn, Ọlọ́run fẹ́ ká fi ṣe dáadáa ni, ká máa fi ṣe dáadáa jújú ipá àti ń ṣe nu Ramadan lọ.
Nínú Ramadan.
Ntọ́lọ́run fẹ́ ṣe fún wa nù. Tó bá wá di ọdún, Ọlọ́run ní ẹ sọdún bá gbára yín bá ṣe mọ́. Ẹ má kọjá àyè yín, ẹ má kọjá àlà yín.
Ọ̀rọ̀ tún rèé.
Bọ́lọ̀ ń bá ti ṣe fún ọmọ bẹ́ẹ̀ ni ó ti ṣe. Ẹ̀rì pínpà tọ́lọ́ ni walitukmilu iddata walitukabbirullaha ala ma hadakum wa la'allakum tashkurun. Ọlọ́run ní àwẹ̀ ẹ gbà á kó pé 29 days or 30 days náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Méjì náà lóṣù ojú ọ̀run, ìsára 29 or 30 náà ni, kò lé kò dí. So Ramadan tá a gbà yìí, tá a ń gbà yìí, tí ó bá jẹ́ 29 days, á jẹ́ 30 days. Yẹn ni pé 29 days, tán bá ní wọ́n ti róṣù, á kírun. Tán bá ní wọ́n ti róṣù, á gbà kan sí, tó bá jẹ́ 30 lábàá sọdún níjọ́ kẹta. So bó ti rí nìyẹn. Ọlọ́run wa ní tẹ́ ẹ bá wá sọdún náà níjọ́ ọdún, Ẹ dúpẹ́ fẹ́mi Ọlọ́run ni, ẹ má yàyọ̀ pọ̀ra. Ọtí tẹ̀ ti mu látijọ́ táwẹ̀ ti bẹ̀rẹ̀, ẹ má sọ fún mi, ah, ìwọ̀n àmúra mi pa lónìí. Ẹ má dánrú ẹ wò. Bẹ́ẹ̀ bá ti dánrú ẹ wò, ẹ bà àwẹ̀ yín jẹ́ nìyẹn.
Ti bà Gbogbo ọgbọ̀njọ́ jẹ́.
Gbogbo ládàwẹ̀ yín ó lọ́nu. Ẹ bá gbọgọjọ́ jẹ́ nìyẹn. Ẹ má jẹ́ ó bàjẹ́ o. Ẹ wá tún rántí pé nínú tọ́lọ́run tún gbé Islam kalẹ̀ fún, tọ́lọ́run gbé àwẹ̀ kalẹ̀ fún, sàárà kan bẹ tọ́lọ́run tí Ànábì pè ní zakatul fitiri. Zakatul fitiri yìí, òun náà ni irú oúnjẹ táwa náà ń jẹ nùlù, ráìsì ni, ẹ̀wà ni, gàrí ni. Ọlọ́run Ànábì ní tẹ́ ẹ bá fẹ́ parí àwẹ̀ yín, ẹ wá yọ múdù 4 lórí èèyàn kan. Múdù 4, bàbá, ìyá, ọmọ méjì, wọ́n jẹ́ mẹ́rin. Múdù 4, múdù 4, múdù 4, múdù 4, ẹ yọ. Tẹ́ ẹ bá wá yọ bẹ́ẹ̀, ẹ wá lọ gbé fún tálíkà tẹ́ ẹ mọ̀ pé òun ò ní tó wọ́n fi sọdún. Ẹ lọ gbé kó náà rí nǹkan ṣe ń jọ ọdún. Lànàbí ní ẹ tètè gbé zakatul fitiri yìí lọ fáwọn tí ó jẹ́ ní alẹ́ ọdún kọ̀la tàbí láàárọ̀ ọjọ́ ọdún, kọ́kàn tiẹ̀ náà lè balẹ̀ fún bí n bá darí láti yídi, ẹ̀yọ́ ọmọ mi, ẹ fọkàn balẹ̀, ráìsì ti wà tá a jẹ. Ní tí Islam gbé kalẹ̀ fún yẹn, kò ní kọ́ dájẹ́ o, rọ o, mọ́ dájẹ́ o, gbé fún àwọn tálíkà táwọn ò ní táwọn fi sọdún, káwọn náà rí nǹkan fi sọdún. Àwọn ẹ̀kọ́ yìí ní Islam kọ́ wa o. Ọlọ́run kò ṣe dáadáa fún wa, kọ́lọ́run ó gbà fún wa, kọ́ mọ̀ sí tọdún yìí, kọ́lọ́run mọ̀ sí lágbàá fún wa o.
Láṣẹ mọ́.
Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Ẹ ṣeun bàbá wa, ó dá mi lójú pé gbogbo yín tẹ́ wà nílé ẹ ti kẹ́kọ̀ọ́. Kò ń ṣe ẹ̀yin tẹ́ ń gbà àwẹ̀ mùsùlùmí nìkan ni ọ̀rọ̀ yìí bá wí, àti mùsùlùmí àti ẹlẹ́sìn kejì, gbogbo ibi tó bá ti ń ṣe wáàsí tó bá dáa, ẹ jẹ́ á máa mú un lò, ẹ jẹ́ á máa mú un lò. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́.
Àmín ya Allah.
Bàbá wa, ẹ ṣeun gan ni pé àti ẹ̀ fìwé pè yín wá sí orí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ sì jẹ́ wa, àdúpẹ́ gan ni. Ọlọ́run á máa fi agbára kún agbára fún yín, á máa fi okun kún okun fún yín. Mo mọ̀ pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ẹ wà.
Lágbára Ọlọ́run, ẹ bá ti pè mí, ẹ̀yin lẹni mí.
Ẹ ṣeun jàre. Bàbá wa tí wọ́n ti fi idea ṣèlérí fún wa pé a mọ̀ rí àwọn o.
Lágbára Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ẹ ṣe àṣẹ báyìí, àwọn aráalé sì fẹ́ tẹ̀lé yín, wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ bá ń sọ bóyá Facebook o àbí Instagram yín o, ẹ bá ń sọ fún wọn àwọn ibi tí wọ́n lè ti bá yín pàdé.
Bẹ́ẹ̀ni, Quadri Yusuf Ọba náà ní Facebook mi. Quadri Yusuf Ọba ìyẹn ní Facebook mi. Instagram mi, o Quadri Yusuf, o Quadri Yusuf náà ní Instagram mi. Tẹ́ bá ti lọ síbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, inshallah, ẹ máa bá mi pàdé.
Gbogbo nǹkan tí ẹ bá tún fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa táwa ò tí ì béèrè léèní, wọ́n ti sọ bí tẹ́lẹ̀ ti bá wọn. Quadri Yusuf Ọba, lórí Facebook, lórí Instagram, lórí YouTube, lórí Twitter, gbogbo ẹ̀ Quadri Yusuf Ọba, ẹ rí wọn ń bẹ̀, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Àwọn náà máa dá yín lóhùn, kì í ṣe àwọn àfáà kéékèèké náà máa dáhùn. Àwa mọ̀ yín lólórin, orin náà lẹ́sìn fi dágbére fún wa. Ẹ mọ̀ ronú sí orin kan tẹ́ fi bá mi kí àwọn aráalé pé ó dìgbà kan náà. Bẹ́ẹ̀ mi náà ṣe ń dágbére fún àwọn aráalé lénìí pé ẹ ṣeun gan ni ẹ ń tàjọ ṣètò tèní. Inú mi sì dùn pé ẹ ti rí ẹyọ kan náà tàbí méjì dìmú nínú ọ̀rọ̀ tí Aláàjì tí wọ́n ti ń bá wa sọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí léni. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tí bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé, @Ọ̀nàbàjọ́, gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá náà ni gbogbo handles wa pátápátá. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ń ṣọgbọ́n ẹ̀ la máa rí, a sì máa fún yín lésì tó dáa. Kí n tó sọ pé eré àtayọ̀ la fi pàdé láòárọ̀ ọ̀la, ẹ̀hẹ́n, Aláàjì máa dágbére fún wa.
Tọ́, orúkọ tèmi náà ni Alhaji Abdulkadir Yusuf Ọba Ọwọ́ Àdúrà. Èmi náà fi eléyìí máa fi ń dágbére fún pé gbogbo ń tẹ́ kì í ṣe nínú Ramadana o, ẹ má ṣe débẹ̀ mọ́ lẹ́yìn Ramadana. Ọtí tẹ́ kì í mu nínú Ramadana o,
ẹ má ṣe débẹ̀ mọ́
lẹ́yìn Ramadana. Ṣìnà tẹ́ kì í ṣe nínú Ramadana o,
ẹ má ṣe débẹ̀ mọ́ Wọ́n ní ẹ má ṣe débẹ̀ mọ́, ẹ má ṣe débẹ̀ mọ́ o, ẹ má ṣe débẹ̀ mọ́, ẹ má ṣe débẹ̀.
lẹ́yìn Ramadana.
Ẹ ṣeun bàbá wa, dúpẹ́, ẹ jáde wọ́, ó dàbọ̀.
Alhamdulilayi, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television yẹn máa wò.
Àṣẹ
Ìjíròrò Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan